This is Melody 107.7 FM, your number one radio station.
Your number one.
The time is 12 o'clock for Melody 107.7 FM. Here is the midday news. And I'm Matthew Oluwasegun Ijabike. First, the headlines. Federal government bans motorcycles, tricycles on Lagos Calabar Coastal Highway. From the foreign scene, Uganda's leading media outlets shut down by army chief. And in sports, Trabzonspor interested in Super Eagles winger. And now the news in detail. The Federal Ministry of Works has announced a ban on the operation of motorcycles, commercial and tricycles along the Lagos-Calabar Coastal Highway as part of measures aimed at protecting the newly constructed superhighway from misuse and premature deterioration. The Federal Controller of Works in Lagos State, Mr. Olufemi Dari, who disclosed this, stated that the restriction will take effect this week. According to Mr. Dari, the decision became necessary to preserve the integrity of the highway and guarantee its long-term sustainability. He also warned that indiscriminate parking of trucks and articulated vehicles would no longer be tolerated on the coastal highway and bridges across the Lagos State. Moving on, the Chief of Army Staff, Lieutenant General Waidi Shaibu, has said the strategic expansion of the Nigerian Army through the establishment of new brigades, formations and units, alongside the recruitment of thousands of additional soldiers, will strengthen the Army's operational capacity and improve its response to the nation's security challenges. General Shaibu stated this while delivering a goodwill message to officers and soldiers during the interdenominational church service marking the 2026 Nigerian Army Day celebration in Abuja. Represented by the Commander, Army Headquarters Garrison, Major General W.N. Dangana, the Chief of Army Staff said the expansion aligns with the federal government's efforts to tackle the country's security challenges. Meanwhile, the Nigerian Democratic Congress, NDC, says the Independent National Electoral Commission, INEC, has denied its request for the access code required to upload the names of its candidates to the Commission's nomination portal. The development came following a federal high court judgment instructing INEC to register the NDC. National spokesperson of the party, Osa Director, while speaking on the development, said the party had approached INEC to obtain the access code needed to complete the online submission of its candidates, but was unable to secure it. He said that officials of the Electoral Commission informed the party that they would get to them, leaving the NDC unable to complete the mandatory upload before the course of the registration order. And now from the foreign scene, Uganda's leading independent media group says it is under military siege after the army chief, who is the son of President Yoweri Museveni, ordered the closure of TV stations, newspapers, and radio outlets. It is unclear what exactly led to the crackdown, but in its post on X, General Muhoozi Kainerugaba said he does not believe in a free press, saying it should be guided by killers of the revolution. Opposition and human rights groups accused General Kainerugaba of being a central figure in a highly repressive regime led by his father. Supporters of the president and his family say they have guaranteed stability in Uganda and the economy has improved under their rule. Finally, in sports, Trabzonspor have been linked with a move for AC Milan winger Samuel Chukwueze. Chukwueze spent the 2025-2026 season on loan at Premier League club Fulham, but the Cottagers have decided against making the move permanent. The 27-year-old registered, according to reports, also considering loan deal with a mandatory purchase option.
We have now come to the end of the media news on Melody 107.7 FM Lagos. Just before we go, a quick recap of the headlines. Federal government bans motorcycles, tricycles on Lagos-Calabar Coastal Highway. From the foreign scene, Uganda's leading media outlets shut down by army chief. And in sport, Trabzonspor interested in Super Eagles winger. The news was edited by Roland Imoyera. I am Matthew Oluwasegun Ijabike. Good afternoon and thanks for listening.
Melody 107.7.
Mo kí yín. Ẹ̀ṣọ́ afarajológun ẹ̀ka àti ibùdó ọmọ ogun tuntun sílẹ̀ pẹ̀lú gbígba ayẹyẹ ọjọ́ àwọn ọmọ ológun orí-ilẹ̀ tọdún yìí nílùú Àbújá. Alákòóso ibùdó àpapọ̀ ọmọ ogun, Ọ̀gágun WN Dangana tó dúró fún un sọ pé ìmúgbòòrò ọmọ ogun náà wà níbàámu pẹ̀lú akitiyan ìjọba àpapọ̀ láti kojú àwọn ìṣòro ètò ààbò tó wà lórílẹ̀‐èdè yìí. Wàyí, ẹgbẹ́ òṣèlú Nàìjíríà fi gbé orúkọ àwọn olùdíje wọn sórí ẹ̀rọ ayélujára ìforúkọsílẹ̀ iléeṣẹ́ náà. Eléyìí ṣẹlẹ̀ lẹ́yìn tí ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ pa á láṣẹ pé kí àjọ INEC Eléyìí ṣẹlẹ̀ lẹ́yìn tí ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ pa á láṣẹ pé kí àjọ INEC yọ orúkọ ẹgbẹ́ òṣèlú NDC kúrò nínú àkọsílẹ̀ àwọn ẹgbẹ́ òṣèlú. Agbẹnusọ ẹgbẹ́ náà, Osa Director, sọ pé ẹgbẹ́ náà lọ bá àjọ INEC láti gba nọ́mbà ìgbaniwọlé náà, ṣùgbọ́n wọn kò rí i. Ó ní àwọn òṣìṣẹ́ àjọ INEC sọ fún wọn pé wọn yóò padà bá wọn sọ̀rọ̀. Èyí sì mú kí ẹgbẹ́ òṣèlú NDC má lè fi orúkọ àwọn olùdíje wọn ránṣẹ́ kí ìpinnu ilé-ẹjọ́ tó bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́. Kí ìpinnu ilé-ẹjọ́ tó bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́. Lórí ìròyìn ilẹ̀ òkèèrè, ẹgbẹ́ àwọn iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ aládàáni tó tóbi jùlọ ní Uganda tí wọ́n sọ pé àwọn ọmọ ogun ti yí àwọn iléeṣẹ́ wọn ká lẹ́yìn tí olórí òṣìṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè náà tó jẹ́ ọmọ asọ̀rọ̀mágbèsì àti ìwé ìròyìn pa. Kò tí ì hàn dájú ohun tó fa ìgbésẹ̀ náà, ṣùgbọ́n nínú ọ̀rọ̀ rẹ̀ kan lórí ìkànnì ayélujára X, Ọ̀gágun Muhoozi Kainerugaba sọ pé òun kò gbàgbọ́ nínú òmìnira iléeṣẹ́ ìròyìn, ó sì ní ó yẹ kí àti ìdílé rẹ̀ sọ pé wọ́n ti mú ìdúróṣinṣin bá Uganda, wọ́n sì ti mú kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè náà dára sí i. Lákòótán, lábala ìròyìn eré ìdárayá, ẹgbẹ́ agbábọ́ọ̀lù Trabzonspor ti ilẹ̀ Turkey ní wọ́n so ìfẹ́ wọn mọ́ láti gba agbábọ́ọ̀lù àtàmátàsé AC Milan àti Super agbábọ́ọ̀lù àtàmátàsé AC Milan àti Super Eagles eyín Samuel Chukwueze. Chukwueze lò gbogbo àkókò ọdún 2025-2026 lórí àdéhùn ọ̀fẹ́ pẹ̀lú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Fulham nínú ìdíje Premier League ilẹ̀ Gẹ̀ẹ́sì, ṣùgbọ́n Fulham ti pinnu pé wọn ò ní sọ àdéhùn náà di láéláé. Ọmọ ọdún 27 náà gba àmì ayò mẹ́ta, ó sì pèsè ìrànlọ́wọ́ mẹ́rin nínú ìfẹsẹ̀wọnsẹ̀ líìgì 23 tó ṣe fún ikọ̀ Fulham. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ, ikọ̀ Trabzonspor ti múra tán láti san mílíọ̀nù 15 euro fún un, wọ́n sì tún ń ronú lórí àdéhùn ọ̀fẹ́ tó ní dandan pé wọn yóò rà á ní ìparí àdéhùn náà. Ká tó máa lọ lórí ìròyìn ọjọ́ kan rí wa fún tọ̀sán tòní, ẹgbẹ́ àwọn kókó amẹ́nubà lẹ́ẹ̀kan sí i. A mú wá fún yín pé ìjọba àpapọ̀ fòfin de lílo alùpùpù àti kẹ̀kẹ́ márúwá lórí òpópónà Èkó sí Calabar. Lórí Ìròyìn ilẹ̀ òkèèrè, a sọ fún yín pé olórí òṣìṣẹ́ iléeṣẹ́ ológun ilẹ̀ Uganda àti àwọn iléeṣẹ́ ìròyìn tó gbajúgbajà ní Uganda pa. Lábala ìròyìn eré ìdárayá, a sọ fún yín pé ẹgbẹ́ agbábọ́ọ̀lù Trabzonspor nífẹ̀ẹ́ sí bíbuwọ́lù agbábọ́ọ̀lù Super Eagles. Èyí lópin ìròyìn ọjọ́ kan rí wa fún tọ̀sán tòní. Ẹ darapọ̀ mọ́ wa lórí àwọn ìkànnì ayélujára wa gbogbo @Melody107.7FM. Roland Ìmọ̀yẹ̀rà lólóòtú ìròyìn, Adéníkẹ́ Adéyẹmí ló mú wá sí Ìmọ̀yẹ̀rà lólóòtú ìròyìn, Adéníkẹ́ Adéyẹmí ló mú wá sétí ìgbọ̀yìn. Mo kí yín, ẹ ṣeun tẹ̀ ń tẹ́tí gbọ́ wá, ẹ máa yáṣẹ́ o.
2026. Federal government don yarn come outside say dem wan carry eye. Federal government don yarn come outside say dem no wan carry eye take see okada and keke napep on top Lagos Calabar Coastal Highway. Tori from obodo oyinbo, oga of army for Uganda don use heavy padlock take close number one tori house for inside Uganda. And on top sports matter, Trabzonspor get am for mind to sign Super Eagles winger. Oya, una balance well well, make I knack una the full gist wey dey for inside the tori. Spoil the road and make the road make e fit last well well. Federal Controller of Works for inside Lagos State, Mr. Olufemi Dare, wey yarn the matter, e talk say na from this week na im on top the coastal highway and bridges dem wey dey for inside Lagos State. Chief of Army Staff Lieutenant General Waidi Shaibu talk say as dem arrange new brigades dem, formations dem and units for Naija Army, plus the recruitment of more more soldiers, na to make soldier work make e get level well well, plus to make soldiers make dem fit gallant well well on top security yawa wey dey show our country shege. General Shuaib yarn dis yarn during by the time wey e dey yarn give soldiers during the interdenominational church service wey dem take jollificate on top 2026 Nigerian Army Day wey dem do for inside Abuja. Commander Headquarters Garrison, Major General W.N. Dangana, wey tanda for Oga of Army, use the mouth of Oga of Army take talk say this arrangement to make soldier work better, e rhyme well well with as federal government take dey do make security make e balance well well for inside we country. The Nigerian Democratic Congress, NDC, talk say the commission wey dey handle election matter for we country, wey be the Independent National Electoral Commission, INEC, no gree give the party access code wey dem need to take chook the name of people wey wan drag election under the party for inside INEC portal. This matter shele after Federal High Court give INEC order make INEC remove the name of NDC from dem portal. National tok-tok person of the party, Osa, talk say the party don go sidon meet INEC, make INEC give dem access card wey dem go use take put all the name of the people wey wan drag the election under the party for dem portal. E talk say official of the Electoral Commission yarn give dem make dem no worry, dem go get back to dem. This one make NDC no fit chook dem candidate name for inside INEC portal before court remove NDC name. Tori from obodo oyinbo, ogbonge number one tori company for Uganda talk say military don come wele dem company after dem army wey be after the army oga wey be the son of the president Yoweri Museveni order say make dem go use heavy padlock take close the TV station, newspaper and radio station. E no clear wetin make dem go close the tori company, but for the post wey dem chook for inside X, General Muhoozi Kainerugaba talk say him no believe inside make people dey use dem church mind take yarn wetin dey dem mind. Opposition and human rights group accuse General Kainerugaba say him power don too much for him papa regime. Meanwhile, People wey dey support the president and him family talk say economy e don better well well for dem family regime. Last last, on top sports tori matter, Trabzonspor don dey carry eye take look AC Milan winger Samuel Chukwueze. Chukwueze spend the 2025/2026 season on loan for Premier League side wey be Fulham, but the Cottagers no want make the deal make e permanent. The 27-year-old scored three goals and four assists inside the 23 league matches wey e play for the Cottagers. According by tori wey come outside, Trabzonspor ready to pay €15 million for the player and dem still dey consider loan on top the player head. My country people, na here I go.